Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo lọ́balọ́ba tó wà lórí ìjókòó. Mo kí àjọṣe wo ní bàjẹ́ o. Mo kí alága ìjọba ìdàgbàsókè tìlú Ìbà, mo kí ẹlẹ́ẹ̀kejì, ìrọ̀rùn ló bọ́ sí, ìrọ̀rùn ló lè máa fi sọ̀kalẹ̀ lágbára Ọlọ́run. Mo kí bàbá mi, mo kí ìyá mi, mo kí àwọn olórí, mo kí gbogbo wọn. Ìyá ọba, mo rò pé àwọn ìyàwó ń gbọ́ ohun tí mò ń sọ, ìyá bí. A fẹ́ dá àwọn ìyàwó, a fẹ́ dá ìyàwó 10 lóko òwò. A fẹ́ fún ìyàwó 10 ní owó okòòwò. Owó yẹn máa dàbí àjọ. Tó bá ti gba owó yìí lọ́sọ̀ọ̀sẹ̀, ọmọ máa dá ₦5,000 padà sí àpótí ẹgbẹ́ ìyàwó ìlú.
Ìyàwó ìlú.
Àwọn ìyàwó ìlú ló ní owó náà. Tó bá ti pé la máa fún wọn. Ọ̀sẹ̀ oṣù kan tó bá ti pé tẹnìkan, wọ́n máa kó fún mi.
Wọn kò fẹ́ lòmíì.
Olùmí àtúgbà tó máa fi kárí gbogbo ìyàwó ìlú.
Olòmíì náà tún gbowó ìrónilágbára iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni, afẹ́fẹ́ lágbára ni.
Kábíyèsí fẹ́ fi eléyìí empower wọn láti fi ró wọn lágbára okòwò tí wọ́n ń ṣe kó lè máa gòkè.
Bẹ́ẹ̀ni, wọ́n jọ kì í ṣe pé à ń fún ọ lówó kọ́ lọ fi raṣọ.
Kábíyèsí ní kì í ṣowó aṣọ.
Kò lẹ́ ṣe owó pàtí rárá.
Kò dẹ́ ń ṣowó patí àbówó òkú Èkó.
Àwọn 10 tó bá ti gbà báyìí, àwọn tó kù kọ́ fọkàn balẹ̀ pé wọ́n ti mọ̀ pé máa fà wọ́n náà nìyẹn.
Táwọn 10 bá ti gbà kọjá, tí wọ́n bá ti dá a padà, àwọn 10 mi ò tún gbà.
Kẹjọ torí Ọlọ́run, kẹ má fi ṣèbínú.
Ẹ má fi ṣèbínú.
Kò sẹ́ni tí ò ní kàn lọ́wọ́.
Lágbára Ọlọ́run, nígbà ìpínlẹ̀ kò sẹ́ni tí ò ní kàn ní gbogbo ìyàwó lé.
A ti bẹ̀rẹ̀ ìyàwó 10 lóṣù yìí.
Ìyàwó 10 lóṣù yìí.
Lágbára Ọlọ́run ọba, oṣù tó tún bọ̀, oṣù ní àtúntò.
Oṣù tó tún bọ̀, ìyàwó 10 mi yóò tún gbà.
Ọlọ́run á ṣe lọ́rùn fún gbogbo wa.
Ọlọ́run á ṣe lọ́rùn fún ìyàwó ilé ẹ̀ tí ẹ̀ pàtẹ́wọ́ bí tẹ́ ẹ wà fún kábíyèsí. Ẹ ṣé o.
Àwọn nǹkan tí wọ́n di àwọn nǹkan tí ìlú tí mo lè pèsè pẹ̀lú ìlú tó wà ń bí, a máa pè wọ́n ní mẹ́wàá mẹ́wàá ni. A fẹ́ kí ó lọ rọ́ọ̀fù rárá. Àwọn ìyàwó ìlú ló máa kọ́kọ́ gbà. Tó bá kọ tìyẹn, àwọn Ìbà New Town, àwọn náà máa wá. Lẹ́yìn Ìbà New Town, àwọn Ìjẹ̀dòdó máa wá. Lẹ́yìn Ìjẹ̀dòdó, àwọn Ìjẹ̀gẹ̀mọ, ìyàwó Ìjẹ̀gẹ̀mọ náà máa wá. Lẹ́yìn yẹn ló kọ gbogbo ẹbí àti ìlú lápapọ̀.
Àti ìlú lápapọ̀.
Bẹ̀tẹ̀ àwọn ọmọ sùkúù kan wà nú ẹ̀. Lẹ́yìn tá a bá ti ṣe ti bẹ́ẹ̀ kakọ́ ṣe tàwọn ọmọ sùkúù yẹn tó lè máa gba sùkúù wọn lọ. A fẹ́ crowd níbẹ̀ rárá.
Àfẹ́ kó rọ̀fù rárá.
Ẹni tá a bá ti ń bọ̀ kó wá pẹ̀lú káàdì ẹ̀. Mo gbàgbé káàdì mi sílé. Kó má dàbí pé wọ́n lé yí padà. Ẹ̀jọ̀ tó lọ lọ́hùn. A ti ṣe ètò kalẹ̀. Gbogbo ala ti rí káàdì. Ẹni tí ò bá tí ì rí kó gbà wípé bó ṣe wù ú lọ́dún yìí nìyẹn.
Lọ́dún yìí nìyẹn.
Bẹ̀ káàdì sì kù ńlẹ̀, kò kàn pọ̀ mọ́ ni.
Káàdì tó kù wọ́n bá tó kúnlẹ̀ ni mò ń fojú wò yìí.
Àwọn tí ò bá tí ì rí gbà ń bí, wọ́n lè máa bọ̀ nítòsí.
Ẹni tí ò bá tí ì rí gbà, wọ́n lè súnmọ́ tòsí gẹ́gẹ́ bí kábíyèsí ti ṣe wí.
Tọ́lọ́run bá ló máa kàn án.
Tọ́lọ́run bá ló máa kàn wọ́n.
Àwọn tó lè fẹ́ gba ọ̀kadà náà.
Àwọn ọlọ́kadà.
Àforúkọ wọn pamọ́.
Orúkọ wọn ti wà níbí náà.
Bẹ́ẹ̀ Ọlọ́run kò ṣe rọrùn fún gbogbo Àmín.
Ọlọ́run kò ṣe rọrùn fún wa.
Àwọn tí fẹ́ bá àwọn ìyàwó ìlú sọ nìyẹn o.
Àwọn ọ̀rọ̀ tí kábíyèsí fẹ́ bá àwọn ìyàwó ìlú sọ rèé.
Kò mújà wá rárá o.
Gẹ́gẹ́ bí ọkọ gbogbo yín.
Kò mújà wá o.
Kò dẹ̀ mújà wá rárá, ẹni tó bá kàn lóṣù yìí kó gbà bẹ́ẹ̀.
Kò mújà wá, ẹni tó bá kàn tó gbà bẹ́ẹ̀ ni.
Kó gbà bẹ́ẹ̀, tó bá
Àwọn tí ò tí ì gbà, ó máa kàn wọ́n náà lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Àsìkò tó bá máa kàn wá, àní rí kú bẹ́ẹ̀ o.
Àmín àṣẹ.
Àmín àpàdà sábúrú.
Allahumma àmín.
Àní gbowó ìkàlẹ̀ fi ṣòkú o.
Allahumma àmín.
Àṣẹ ìlà máa fi ṣe o.
Allahumma àmín.
Bí tàbí kọ́ máa bẹ̀rẹ̀, ìyá táwa ẹ̀ ṣe lẹ́mọ́.
Ìyá táwà ẹ̀ ṣe lẹ́mọ́.
Ìyá táwa ẹ̀ ṣe lẹ́mọ́.
Ìyá ọba dà. Ìyá ọba dà. Ìyá ọba dà.
Nǹkan méjì ló ti papọ̀ síbí báyìí.
Ìyá ọba dà. Ìyá ọba tó wà náà. Ìyá ọba. Ṣé tí màá dábẹ́ fún ní nǹkan ni? Ah. Bí kìlọ̀ wọ ilẹ̀ náà. Please stand up. Ẹ dìde, dìde, dìde jàre. Ilé yẹn fún ìyá táwà. Ẹ máa dá 5,000 padà lọ́sọ̀ọ̀sẹ̀, 5,000 níjọ́ mítì yìí, ₦5,000 ẹ fi ṣe wúrí o.
Àmì àṣẹ.
Ìyá kọ́yin gíwá.
Ìyá kan igi wá.
Ìlú nìkan fún ní 200.
A ní kẹ́ ẹ fi ṣòwò.
Ẹ máa fi ṣe wúrí o.
Àmì àṣẹ.
Ìyá Sẹ̀rífàtọ̀ ààrẹ kò wá, adúpẹ́ fọlọ́run. Ìyá kẹrẹ, ìyá kẹrẹ, ẹgbà ìyá kẹrẹ, ẹgbà ẹfú ìyá kẹrẹ ìjọ ọ̀dọ́ fún mi ìjọba. Ẹ máa dá 5,000 padà lọ́sọ̀ọ̀sẹ̀. Ọlọ́run á bò láṣìírí o. Ìyá àdìmúlà.
Àpò kejì.
Ẹ máa dá 5,000 padà lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ ní fi sòkú ọmọ o, ẹ ní fi náwó lórí ọmọ aláburú o.
Àmì o.
Ìyá Rashida, ìyá Rashida, 200 ní àwọn fi ṣe wúlò o, ₦5,000 every week.
Kí ló tó rí kan?
Ìyá rẹ. Àṣẹ. Àṣẹ. Ìyàwó alágbà. Ìyá mẹ́rin akọ́gun kò wá ọ̀hún wá sẹ́ẹ̀ fúnlẹ̀. Sọtúmọ̀kì àwọn alágbà. Ìyá Rashida Kémbérí, àwọn náà wá. Ìyá Ahmed ilé bàbá ẹlẹ́kọ̀ọ́ òun dà ọ̀wá. Mo fẹ́ ṣe nǹkan mi, ẹ̀jọ̀. Ẹ ti gba tí ẹ lọ jókòó.
Tẹ́ ẹ ti gbà, ẹ lọ jókòó. Ìyá tó ń béèrè yẹn, ẹ bá wa pè wọ́n wá kọ́ máa bọ̀. Àmì àṣẹ.
Àdúpẹ́, ẹ ṣe ìyá mi.
Náà.
Ẹ máa dá 200 5,000 padà lọ́sọ̀ọ̀sẹ̀ níjọ́ mítì yìí.
Ìjọ mítìnì.
Ìyá méjì akọ́gun.
Náà.
Ìyá méjì ọ̀bẹ lẹ́rọ̀ dà.
Ìyá mẹ́dì ilé bàbá ẹlẹ́rọ, 200,000 fún ìdókòwò. Ẹ máa kó fún bàbá arámọ́ o.
Ṣé wọn mi fẹ́ ṣe nǹkan míì?
Kù ó kù ó kù, ta ló kù? Ṣe bá ti mọ̀ tẹ́lẹ̀? Ó yá, ó yá, ó yá, ó yá. Ìyá ẹlẹ́rọ yẹn dà? Ó yá, ìṣúná bí màmá.
Láti Kémbérí.
Láti Kémbérí.
Ẹ máa dá 5,000 padà níjọ́ mítì yìí, ₦5,000.
Ó yá.
Ẹ máa fún wọn. Ọjà ilé máa fi tán.
Àmì àṣẹ, àmì àṣẹ.
Òun dà ilé ìyá mẹ́tìlẹ́ bàbá ẹlẹ́rọ dà?
Ó yá, ìyá mi ilé bàbá ẹlẹ́rọ.
Wọ́n máa fi ṣe kan.
Ẹ lọ gbé gàrí mẹ́ta wá, rice mẹ́ta ìkọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.